Àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègede.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
Give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
Give us latest.
Koiki Media.
Koiki Media, we bring in the world.
Wow, what a beautiful day from outside my base here in London. A very good afternoon once again, and welcome as we continue the non-stop campaign and awareness for the roadmap to dissolve the contraction known as Nigeria, the country that has become as useless as tissue paper. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Share the broadcast and invite. I would have loved to show you what London looks like from here, but I can tell you that there are people waiting at bus stop, waiting for buses. There's a lot of vehicles moving around. There's a walkway. It's not as busy. The weather is very beautiful this afternoon from my base here in England. Báwo lọ́dọ̀ tí náà ṣe rí lọ́hùn ní Nàìjíríà? I hope everything is doing very well. And I hope ẹ̀yin tí ẹ ti vote, I hope you are asking your right from your government. I hope everybody is asking their right. Well, èmi náà ń béèrè right mi níbí báyìí. I do ask for my right, especially when they are not doing what we want them to do. Àwa náà máa ń vote nílùú yìí. I do vote. My voting pattern has always been in one direction. Maybe it will remain the same. I don't know. Time will tell. Good afternoon and welcome. And let's catch up again. I just woke up after the morning broadcast. I had a very full, full, full breakfast, heavy breakfast. So I'm back again as usual. I hope we can learn and share one or two things as we go into the broadcast. Mo kí yín, Pastor Mo. Thank you so much. But my sálẹ̀ mo rí pé wife mi gan ti dé láti ibi tó kọ́ àwọn ọmọ lọ. So I slept, I think, about almost 3 hours. So you might be wondering, ṣé bọ̀bọ̀ yìí ṣó máa ń rest ṣá? I just woke up. Ẹ mọ̀ pé tíyàn bá jẹ heavy breakfast, especially with the kind of broadcast I did this morning. Mo kí bàbá mi Akínládé, wọ́n ní good evening, Mr. Koiki. Mr. Ọládèjì Kudus, wọ́n ní good evening. Tẹ́ ẹ bá comment, mo ní lè rí pé ẹ wà lórí broadcast. So it is always important to engage. We are not robots. Èèyàn lèmi, èèyàn ló wà behind the screen. Question that people ask is, what is in it for us? Kí ni gbogbo wàhálà tá à ń ṣe àti pé ṣó máa possible? That has always been a question 3 years ago. I think everybody now understand that kò sí nǹkan tó possible. Báwọn bàbá Awólọ́wọ̀ ṣe bẹ̀rẹ̀ níjọ́ náà lọ́n lélẹ̀, but the only difference ni pé kò sí irú this kind of engagement. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fatoke, wọ́n ní good afternoon, Mr. Koiki Media. You are the best, last man standing, no going back. Yorùbá nation la fẹ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa ní gbogbo ìsàlẹ̀ Èkó, mo kí ní ìlú Èkìtì, mo kí ní Ondo State, mo kí ní Ogun State, mo kí bàbá mi Seriki Abdulsalam, mo kí àwọn Haúsá gan sef. Ìnáwó kàn jẹ́ pé mo mọ bó ṣe máa kí ní Haúsá ni. Mo kí àwọn ọmọ Ìgbò, mo kí àwọn ọmọ Middle Belt. Mo ń wo Tony Nandi before I went to bed. Ẹ mọ̀ pé àwọn ní Ninas, so àwọn ṣì also be ṣiṣẹ́, but apparently mo ò gbọ́ nǹkan tó san tó délẹ̀. Mo ní video yẹn, so I would not like to use the video because it is not my own video. But notwithstanding, everybody knows ẹ̀gbọ́n mi Fab, ẹ ṣé gan ni sir. Mo kí gbogbo ẹ̀yin tí Yankee, God bless what no, I ní God bless the king. Ọba wa ti já sí Mo kí ìyá mi Fágbémilékè, bàbá mi Abdulsalam Kenny Abdulaziz. Ẹ bá wa pé ètò. We are not on a full broadcast. Phone mẹ́rin péré ni mo fi ń stream, kò sí laptop, kò sí kankan. So that means àwọn ìlòmíì lè máa mọ̀ pé mo ti wà live. Ẹ̀yin ní kẹ́ bá wa lọ send ẹ̀ sí gbogbo ibi tó yẹ kó lọ. Mo kí Mr. Bastini lórí Instagram, big_Mike_, shout out to you, sir. Mr. Ọpẹ́ Dile, mo kí yín. Divine Grace, grace will come to us. Èmi náà believe in Jesus Christ. Bọ̀bọ̀ kan ló ń gun scooter lọ yẹn ẹ nílùú òyìnbó. Tó bá lọ ṣe ẹ ní Nàìjíríà, wàá gbà lọ́wọ́ ẹ, wàá gbá etí ẹ. Ìyá kan ló wà nínú bus stop yẹn tó gbé báàgì dání bí wọ́n ti lọ ṣe shopping. Ìyàwó mi tẹ̀ ń béèrè pé ṣé àní dáná lálẹ́ yìí ni. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní mo ti fóun lówó ọbẹ̀ náà ni. Ẹ mo ní wọ́n ti sanwó fèmí náà ni. Tó bá sanwó fún mi, èmi náà sanwó fún wọn náà. Àbí báwo lẹ ṣe kílẹ̀ rò pé mo rí? Ṣé ó lọ bẹ́ẹ̀? Bàbá mi, ẹ̀gbọ́n mi, brother mi Ọlámídé Aliu, wọ́n ní máa kí gbogbo ọmọ Yorùbá Nation. Ẹ àwa lọmọ Yorùbá Nation. Ẹ Ìgbòho ní àwa la ní sí àgbẹ̀yìn. Olóyè Ìgbòho, ṣé ká gbóhùn Ìgbòho díẹ̀? Ẹ ẹni iṣẹ́ ń lọ́lé ni. Ẹ ó ń tiptoe. Ẹ òtútù ló yóò dáa. Ọlọ́run, ẹ bí ṣe wà níta báyìí nísìn, ẹ ṣe wà báyìí. I no dey joke with weather o. Ẹ sori sori ẹsẹ̀ mi ṣe ń rí? Ẹ mo wọ thermal wear, thermal wear ló ń kò ń ṣe fún fashion. Màá wá wọ socks sí lísàlẹ̀ ẹ torí pé ìlú òyìnbó ò gbọ́dọ̀ joke pẹ̀lú weather. Lọ́bẹ̀ẹ́ lọ gbogbo àwọn ìyá wa, arthritis ti ń ṣe everybody. Ìyẹn lè fẹ́ ká pẹ́ nílùú òyìnbó, ká máa fowó ránṣẹ́ sẹ́yìn tẹ̀ wá nílé, àbí kẹ́ lọ́ máa fi mu Gulder àti Guinness, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ ká gba Yorùbá Nation. Mo kí Evangelist Kúnlé Francis, ẹ káàbọ̀ sórí ètò wa sà. Mo wá kí gbogbo àwọn Redeemed Christian Church, mo kí bàbá Adébóyè, ẹ mo kí gbogbo àwọn àfa ńlá ńlá ńlá, káwọn wòlíì àbọ̀rọ̀ àbọ̀yè. Mo ìtìrí Odùduwà, Odùduwà, Odùduwà has arrived. Ẹ̀gbọ́n mi dáadáa oníwàhálà, mo kí gbogbo ilé nǹkan sí i. Èmi náà ni ẹ máa tún wò pé kí ló ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀, àwa sì wà lórí ọwọ́ wa náà ni. Èmi wá gbatẹ́gùn ni òǹkẹ́lẹ́ kọ̀ọ̀kan, ìyá máa gbatẹ́gùn London sára. Ẹ bí atẹ́gùn London yẹn náà ló wọ ara mi ni mo fi ń ṣe gbogbo tí mò ń ṣe. Ọ̀rẹ́ àwọn èèyàn ló wà lórí bus, kò ságbèrò kankan ní bus stop, kò sẹ́ni tó ń sanwó oríta. Ẹ àbí bàbá yẹn gbowó oríta ni kí sáré pọlọ́pàá fún. Àwọn ọmọ kan náà ló ń lọ yẹn ní sàn gbé backpack gbẹ́wọ́ sọ lọ ṣe extra lesson. A máa ń sanwó extra lesson nílùú yìí. Ẹ bọ́ọ̀sì ló ń lọ ló ń bọ̀ yẹn, kò sí jọ̀gbọ̀n, kò sí nǹkan kan. Wàhálà náà wà nílùú yìí o. Bí àṣà Zazua ní wàhálà, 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 wàhálà. Ẹ a máa ṣí lọ́kàn. Àwọn ajá tó máa ń géèyàn jẹ lélẹ̀, tó bá rá àwọn ajá yẹn, gbọ́dọ̀ sá fún ó ṣe. Ajá yẹn ṣe pa èèyàn kan ní last week kan ni. Mo ò lè turn camera mi ní, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi náà gbọ́dọ̀ ní secret location tí mo ti máa ń broadcast. Àbẹ́fẹ́ mọ ibi tí mò ń gbé ni? Ṣé kí n send location sí yín? Ẹ fẹ́ location mi? Ẹ tí bá tẹ̀ fún yín location mi, mo tún lè sá lọ sọ́dọ̀ Pastor Mo kí ló máa gbé níbẹ̀. Kò síbi tí mo lè gbé lọ́dọ̀ àwọn tajọ́ ń jẹ́ diaspora, tajọ́ ń ṣe program. Mo wá kí gbogbo wa pé ẹ á wá síbí láti tẹ́jú ẹnì kankan mọ́lẹ̀. Ètò bíbá ẹ ló ń pè ní ètò Yorùbá Nation Campaign. Ẹ Orírùn TV, mo kí n sà. Mo wá kí gbogbo àwọn ajá yẹn náà, àwọn ajá yẹn náà tó tún lọ báyìí nísìn. Wọ́n máa ń pè wọ́n ní ex-bull. Àwọn ajá yẹn, mo bẹ̀rù wọn tó bí ṣe láyà tó báyìí. Tí bá rájá, mo máa ń sá fún un, torí àwọn ajá yẹn tó bá kí ẹ mọ́lẹ̀ lọ́rùn kó tó ní o fẹ́ bá wọn jà, wá àyàn síbẹ̀. So mo máa ń sọ fún àwọn ọmọ mi náà àti ìyàwó mi pé tájá bá ń bọ̀, sá sí the other side, torí àwọn tó lajá yẹn, wọn ò ní lè control tó bá dé stage. Mr. Gbẹ̀ngà Kọ́láwọlé, wọ́n ní àwa la ní síyá àgbẹ̀yìn. Yorùbá Nation is the deal. Road map àwa ń béèrè nísìn. Road map lọ́wọ́ àwọn olóṣèlú, kò ń ṣe lọ́wọ́ bàbá Akíntóyè mọ́ nísìn. Àwọn olóṣèlú yẹn, wọ́n gbọ́dọ̀ fún wa ní road map. Kí ni road map tiwọn gangan? Ṣé road map yẹn náà lórí Nàìjíríà náà ni, àbí after a while wọ́n máa bọ́lẹ̀ kúrò ní Nàìjíríà? Gbogbo wọn lọ́kùnkùn ti gbádùn, wọ́n ti jẹun, wọ́n ti jẹun sókè. Èèyàn kan ló ń gun kẹ̀kẹ́ lọ báyìí nísìn, ó ní right of way. Tó bá kọlù báyìí nísìn, insurance ló máa sanwó fẹ́ nìyẹn. Ẹ ìlú ìlà máa ń like kí mọ́tò kan gbá mọ́tò yàn, wàá sáré gba owó insurance. Mr. Ahmed Ọláwùnmí, mo kí yín. Hey, Idris, ó ní good afternoon, Mr. Koiki. Afternoon náà la ṣe wa. Kí la gbó wí? Aago 3:30 nílùú London, gbogbo ẹ̀dán yányán ni London. Ìgbà tí Òbésèré kọrin, ó ní London láwà àfi lọ. Ìgbà yẹn mo ti dé London nígbà mo àwọn pé irú orin wọn ni Òbésèré kọ yìí. Wọ́n ní níbi tá a jẹ chicken yìí o, àwọn adìyẹ tún sá fún wa. Mo wá rí i pé lóòótọ́ ni, wàláì. Nígbà míì tó bá fún oúnjẹ lù ẹ́ bàbá sá ni wàá jẹ, wọ́n lè fún yàn léṣe nílùú yìí. Ẹ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Àwa ń kí bàbá Akíntóyè. Ẹ máa bèrè pé kí ló ta ṣe láti kí bàbá Akíntóyè, torí bàbá yẹn ló ṣí wa lọ́kàn. Mo kí jáyàjáyà. Ẹ mo kí gbogbo àwọn ọmọ Yorùbá Nation.
Àwa la wà lẹ́yìn bàbá Akíntóyè tó fi ń dún, àwa la wà lẹ́yìn Ìgbòho tó fi ń dún, àwa la wà lẹ́yìn gbogbo ọmọ Yorùbá Nation tó fi ń dún. Àwa media, àwa campaigner, ẹ rò kó máa sú wa? Àwọn oníṣẹ́ méjì. Tàbá ti ń sùn, tàbá ti ń jí, ọmọ kan ló ń lọ yẹn nísìn, ó ṣẹ̀ lọ ra nǹkan kan ni, JD bag ló wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lè jẹ́ ètò ní nílé. Ìlú yìí náà máa ń dọ́gbọ́n sí o. Ọlọ́run, wàá sáré lọ rajà ní Primark, wàá wá gbé sínú báàgì JD, wàá take picture, wàá gbé sórí social media. Ẹni tó wà Nàìjíríà wá wà frustrated, á ní ah ah, àwọn ará London yìí lówó. Ẹ̀yìn àwọn DJ Cuppy, àwọn yẹn lè máa wọnú Harrods anyhow. Wọn pòwó Nàìjíríà ni bàbá ẹ̀ ń jẹ. Bẹ́ẹ̀ ni, ó ṣàmọ bèbí yẹn, DJ Cuppy, gbogbo ilẹ̀ fẹ́fẹ́ ọmọ yẹn kò tí ì máa rí. Ó jẹ́ lọ́ máa bá sọ̀rọ̀ lórí DM máa kó máa fún ẹ láyè. Ẹ ìwọ náà wá di ọmọ bàbá olówó. Mo kí Davido, ó dáa pé ṣì wà London. Mo kí Billy promoter. Àwọn èèyàn dá sọ Yorùbá Nation, àwọn èèyàn ń paṣọ lọ́wọ́ bọ̀. Nígbà tá a bá da gbogbo ẹ̀rú nísàlẹ̀, á kan ara lé, á kan ara àta, kò ní sí show, kò ní sí anything. Ó kù díẹ̀ ni ẹ̀ àìtí dé stage yẹn. Ṣẹlẹ̀ yẹn tẹ́ ẹ̀ dá sí yẹn, ẹ̀ ó kù díẹ̀ nìbọn ró la sọ. Ẹ̀ ó kù díẹ̀ nìbọn ró. Tó bá yá, everybody ló máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àtọmọdé o, àtàgbàlagbà o, àtẹni tó fẹ́ o, àtẹni tó fẹ́ o, everybody. Ẹ má bínú, ẹ bí kíní ẹ ṣe ń tẹ̀ ní mo dẹ̀ fẹ́ kó lọ. So mo ní láti get nǹkan kan tí bá wà níta báyìí. Dóònà mo ti rà á náà, kò tí London ni. Ẹ̀hẹ́n, yẹn ló ṣe ń mì kẹ̀kẹ̀kẹ̀ bí ilẹ̀kẹ̀ dé báyìí. So kí ni mo tún lè gbé sí lẹ́yìn náà? A máa manage náà ni. So mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Ó yẹ kí n lọ yọjú sí mọ́ sí mi, but ó yà kí màá sọ díjọ́ mi. Ah, ọmọ limo ló ń lọ yẹn. Àwọn tó máa ń ṣe wedding àbáwọn tó ń lọ party, á kóra wọn sínú limo. Àwọn ọmọ kéékèèké, àbàgbàlagbà, a máa ya picture, Instagram, TikTok. Everybody ti di content creator Nàìjíríà. Ẹni tó yẹ kó máa ṣiṣẹ́ ní inú factory, ó ń ṣe content creator. Everybody rò pé owó YouTube ló máa jẹ́ ká survive when we should be producing a lot of things. Ọlákúnlé ti Ìgbòho Ṣàmókí ẹ. Mr. Ọláwálé Timothy, wọ́n ní good afternoon. Bẹ́ẹ̀ ni, mo kí yín. Everybody is a content creator. Highway phone, a máa dẹ́rìn, a máa ṣoríṣi ìsìyà lórí social media. Ìlú òfò. So níbo la wà? Where are we? Road map làwa wà lórí ẹ̀. Ètò tá a ti ń bá bọ̀ láti bí ìjẹta, and it might take me a whole month to discuss the road map. Many people do not like Nigeria. Kò ń ṣe pé ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá sí ní Nàìjíríà, ẹ lè ṣe tèmi náà ṣe, but most of you tẹ́ wà Nàìjíríà, ẹ ti gba kámú, torí tẹ́ bá sọ̀rọ̀, wọ́n máa fi talk àtàwọn ọmọ ọ̀tá wọn, àwọn ọmọ ọ̀tá wọn. Èmi ò ní láti dárúkọ òye nísìn. Kò ń ṣe pé à ń bẹ̀rù wọn, wọ́n máa fi ránṣẹ́ pé kó wá ṣe jàǹbá fún yín, and that is the reason why a lot of you are very, very careful. We understand that. Àjọ sọ pé nígbà tí a bá sọ pé ó ti yá, everyone will come out and do the same thing. Ìyàn kan ní no going back. Tí bá ti go back, mo ti àti wọ̀ wàhálà nìyẹn, torí pé tí Tinubu bá máa fi ṣèjọba ẹ̀ tán, Tinubu tó bá máa fi ṣèjọba ẹ̀ tán, tá a bá ṣì wà nínú Nàìjíríà, àwọn northerner wá fìyà jẹ ṣé gèsè wa lára. Tí ó better ká fún Tinubu ní pressure, ká kó gbogbo pressure lé lọ́rùn báyìí nísìn. Ìyẹn President Bola Ahmed Tinubu Jagaban. Ó better ká kó pressure fún. Safety domain ní Ọláyọmí Kóìkì, the white lion of our time. I greet you. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ kí olóyè Ìgbòho, ká lọ kí sílé. Ẹ mọ̀ pé ọmọ aládìkún ni ọ̀dọ̀ wọn dẹ̀ lọ ti ṣe kinní kan. Èmi ò mọ̀ pa, èmi ò mọ̀ sọ dáadáa bí Alimaruf ẹ̀gbọ́n mi, gbogbo iná lẹ mọ̀ àbí? Ẹ jẹ́ àjọ gbọ́ báyìí.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọmọ.
Àtẹ̀ tí ń dúpẹ́ fún.
Ọmọ Yorùbá lápapọ̀, tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́ ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àtìmọ̀ṣọ̀kan ká lè débi re.
Kíákíá.
Ẹjẹ́ àjọ gbárùkù tí Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wo ló sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi.
Sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́. Kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀, ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó, á ṣe kan pọ́nkó sí, á mú kan yòókù bọ̀ sànyà, á tún mú ìyá rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi ṣẹrú wálé. Wàrà mòjé ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
In tó fi di enemy àwọn ọmọ Yorùbá àti Nigerian government. Ṣé àwọn kí mo like ìlú yìí, ọlọ́pàá tó ń lọ, wọ́n kọ orúkọ mọ́tò yẹn, code ni o, wọ́n ti kọ so lórí. Gbogbo àwọn buses tó ń kọjá lọ, wọ́n ní code lókè. Mo ní sọ àwọn code yẹn fún yín but wọ́n ní code. So code yẹn la máa fi ń wò wọ́n láti satellite. Ibi tó yẹ kí ọmọ Yorùbá ronú sí nìyẹn. Tó bá yẹ pé Nàìjíríà ṣiṣẹ́, ó yẹ káwa náà ní bíi Silicon Valley. Ó wà lamẹ́ríkà. Èmi ò tí ì dé Amẹ́ríkà rí, àwọn tó wà lamẹ́ríkà sọ fún mi pé Silicon Valley yẹn, òun ni backbone Amẹ́ríkà. Ó yẹ káwa náà ti wà ní stage pé mo kàn ń sọ ibi tó yẹ ká wà ní o. Ìwọ tó ń ṣe TikTok, tó ń ṣe content creator, ó yẹ ká ní bíi space, NASA Space Center, ká máa pè ní Yorùbá Space Center, torí pé kí ni à ń develop àwọn nǹkan tó máa gbé rocket lọ sókè, just bẹ́ẹ̀ ṣe ń rí pẹ̀lú Elon Musk. Gbogbo wa la rí Elon Musk tó ń send rocket lọ sókè, tó ń ju satellite lọ. Nàìjíríà ló ń dìbà wa, ó ń slow wa down, but many of you do not understand. Ṣé wàá rà wá ta ti travel out, àwa kan náà bá àwọn kan nílùú òyìnbó ni, bẹ́ẹ̀ làwọn kan náà wọ́n ń dé bá wa, àwọn kan náà máa tún dé lọ́la. Ọlọ́run jẹ́ kí wọn náà ká àwọn kún mọ́ ẹni tó máa dé lọ́la. Bó ṣe máa wá dé yẹn, èmi ò mọ̀. Ìwọ ni kó lọ wá bó ṣe fẹ́ wá sí UK. Tó bá dé UK, pè mí. Ìta bá lè ṣe in terms of the little assistant mo fún ọ, fún yàn lówó nílùú òyìnbó, a lọ faṣẹ́ ni. But àwọn kankan wà bí a fún immigration purposes. Tó bá jẹ́ pé mo fi máa fi ṣe program ni, máa educate yín dáadáa, but mo fi máa sọ yẹn as a program torí pé a máa kóríṣiríṣi jàǹgárí wọn, oríṣiríṣi àwọn èèyàn máa báyàn sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tá à ń target nìkan, torí tí bá ti bẹ̀rẹ̀ yẹn, àwọn ọmọ Ìgbò máa communicate, àwọn aráàlú mi máa communicate. So tí bá ń sọ̀rọ̀ immigration lẹ́ǹkọ̀ọ̀kan, fáǹfààní ọmọ Yorùbá nìkan ni. Bẹ́ẹ̀ ni, Yorùbá come first. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ jìyà nílùú yìí, tèmi sì wà nílùú yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. We will do our best and we will advise you on the way out. Bàbá kan ló ń gun scooter, ó gbọ́mọ̀ ẹ̀ síwájú, òun wà lẹ́yìn, ọwọ́ ń gun kìíní, ọwọ́ ń rẹ́rìn-ín. Ìbí torí títì dání bí wọn bá dán yẹn wò lóṣòdì, ọlọ́mọ yẹ kó larí mọ́lẹ̀ kó tó débi tó ń lọ. Nigeria is slowing us backwards, but many Nigerians, for whatever reason, èmi ò mọ reason yẹn. Hey, Young Can Global, àwọn pásítọ̀ Agboola nìyẹn, àwọn bàbá dáadáa tí wọ́n rí i pé Kìrìsìtẹ́nì, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń pa Mùsùlùmí, wọ́n ń pa oníṣẹ̀ṣe. Wọ́n wá set up ẹgbẹ́ kan, wọ́n ń pè ní Young Can, the Yorùbá Nation Christian Association. Kò sí tó kàn mí pẹ̀lú CAN o, mo ní bú CAN, but kò sí tó kàn wá pẹ̀lú CAN because wọ́n ti gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó bá wà nínú CAN, kò sí tó kàn mí pẹ̀lú wọn because à ń sọ̀rọ̀ in tó jẹ́ representative Yorùbá nísìn. Young CAN ló ń represent àwa. Èyí sí tó kàn mí pẹ̀lú CAN, mo ní bú wọn, but kò sí tó kàn èmi o personally pẹ̀lú CAN. Àwọn náà yàtọ̀ sí APC àti PDP torí àwọn bàbá yẹn lọ́ ń bá ìyẹn àwọn CAN. Àní topic kankan ju pé road map. Kí ni road map tá a fẹ́ fi kúrò ní Nàìjíríà? Road map yẹn, òun la wà lẹ́nu ẹ̀.
Wọ́n dẹ̀ ní ẹni fẹ́ kú. Ẹ mọ̀ pé àwọn kan wà, wọ́n fẹ́ kú, ó wá pàdé ẹni fẹ́ pa òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹni fẹ́ kú pàdé ẹni fẹ́ pa. Bọ̀ ṣẹ́rí ẹnu wa yìí, ẹnu yìí, màá kọ́kọ́ fi destroy gbogbo tó ń pè ní Nàìjíríà back to back. Gbogbo tẹ́ ẹ̀ mọ̀ pátápátá tó jẹ́ kẹ́ mọ̀, màá ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Wàá máa gbọ́ Nàìjíríà, máa pẹ́, "Ah, ṣé Nàìjíríà náà ni Kóìkì wá? Nàìjíríà tájọ máa ń gbá bọ́ọ̀lù nìyẹn, àwa lọ nílẹ̀ bọ̀." Nàìjíríà yẹn, wọ́n fi orúkọ yẹn lé lórí, ó wá override the real identification èmi àtiwọ́. Kò jẹ́ ká máa jẹ́ Nàìjíríà rárá. Sórí gbogbo tó ń pè Nàìjíríà yẹn kò ju bí fraud lọ táwọn òyìnbó tí wọ́n ń gbé nílùú yìí, àwọn ló carve, àwọn ló create, àwọn ló pè ní Nàìjíríà, tó fi di pé à ń pera wa ní "I am a Nigerian." Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Is one of the biggest fraud tí a máa break. Ṣọwárí wo tó ní Ọlọ́run níjà break ẹ̀, Ọlọ́run má jẹ́ pé kó jẹ́ pé ìwọ náà máa bá lọ. Jẹ́ ń ṣàlàyé fún ẹ. Ẹ máa ń sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. A lè post àwọn fídíò yẹn sórí Twitter, orí Facebook mọ́, cause mo ń try láti clear Facebook mi dáadáa so that bí a lè gbé gbogbo traffic mi padà. So I refuse láti post àwọn fídíò tó ń ṣe original video wá síbẹ̀. Lọ sórí Instagram mi, ọmọ kékeré, àwọn Fúlàní pa driver tó ń gbé bọ́ọ̀sì àtàwọn passenger. Wọ́n ń pe bọ́ọ̀sì yẹn ní GUC. Ó wà lórí Instagram mi. Wọ́n pa driver, wọ́n ti kó àwọn kan lọ, wọ́n wá fi ọmọ kékeré. Ṣe rí reason tí ṣe máa ń sometimes get a little bit too much angry? Torí pé ẹ̀yin ò ní human sympathy. Kò ń ṣe gbogbo wa, because èmi máa ń wonder pé ó dàbí àwọn ọmọ tó wà níbàyí nísìn kọ́ wá ní ọ̀pá driver sí ju díbí báyìí, wọ́n ti gbé driver lọ, ọmọ kékeré wọn á sunkún títí táwọn èèyàn fi débẹ̀. Wọ́n ti pa driver, wọ́n ti kó passenger lọ. Eléyìí tún ṣẹ̀ṣẹ̀lẹ̀ ní o. Fídíò ti wà lórí Instagram mi, ẹ lọ wò níbẹ̀. Ó ti wà lórí Instagram page wa, ẹ lọ síbẹ̀, ẹ bá níbẹ̀. This happen, òun lélẹ̀, fídíò yẹn lẹ̀ ń wò yìí. Eléyìí ṣẹ̀ṣẹ̀lẹ̀ ní o, eléyìí tún ṣẹ̀ṣẹ̀lẹ̀ ní o. But torí ìyẹn kọ́ lèmi ṣe fẹ́ ká kúrò ní Nàìjíríà. Ṣẹ́rí gbogbo yẹn, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, security tá máa clear within maximum 4 years. We will deal with everybody tí kò jẹ́ kó wà lórí territory wa, just like bí ṣé wo náà kì í gbọ́ tán. Ṣé o tí ì ríyàn kankan láàbúrò tó sọ fún ẹ pé wọ́n ń pa àwọn kan ní Home Office, wọ́n máa ń wáyàn káàkiri ni? Ṣèbá máa ń rí fídíò yẹn ní South Africa tó tẹ̀jẹ́ African country, àti àmà ń gbọ́ immigration, immigration, immigration. Bó ṣe máa wá níjọ́ kan náà nìyẹn. Sórí immigration yẹn, òun la máa fi lé yín, ẹ̀yin criminals tẹ wà láàárín wa, tẹ́ ẹ̀ kì í ṣe indigene àti ẹni tó jẹ́ kó wà lórílẹ̀‐èdè wa. Peter Pan, mo kí ẹ. Ṣé kí n gbọ́wọ́ sílẹ̀? Ẹ òun máa ń sanwó fún mi. Ṣẹ́rẹ́ ń tẹ́ bá ti rí Koiki Media microphone, àwọn yẹn máa ń san monthly salary fún wa, no matter how small. Ní tó máa ń yà mí lẹ́nu ni pé àwọn kan wá ń restrict ẹni fún wa lówó, ẹ̀ ní support àwọn Peter Pan òkíà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé arákùnrin tó ń jí lóru, tó ń jí lọ́sàn-án, tó ń jí ní gbogbo ìgbà, tó kò sí. Èmi ò níṣẹ́. Ẹ rò pé mo níṣẹ́? Èmi ò níṣẹ́ kankan. 20 years ni mo fi ṣiṣẹ́ nílùú yìí. 20 years. I've lived in this country for 24 years. 20 years nínú ẹ̀ ni mo fi ń faṣẹ́, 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 faṣẹ́. So eléyìí tí mo gbé dání, mo ní gbogbo time fún yín. Màá fi ẹnu mi tí ó ń wa rọ́ọ̀fù yìí tẹ́ sọ pé òun ló fẹ́ tún Nàìjíríà, ẹnu yàn tí tún Nàìjíríà, ó kù díẹ̀ nìbọn ró sọ. In tó máa tún Nàìjíríà fúnra rẹ̀, ó ti wọlé wá bá yín báyìí. A ní láti máa play gbogbo àwọn fídíò yẹn, gbogbo wa náà láti rí àwọn ìyá tó ń sunkún tó náà máa kọ́yàn síta. Ẹ bá wa kó kinní síta, ẹ̀yin ìyá yẹn, ẹ kó kinní síta ká tẹ̀lé yín lẹ́yìn. Ẹ obìnrin ló ní síyá gbẹ̀yìn, irú àwa máa wá tẹ̀lé yín. Ee, ọ̀bọ kan ló ń lọ yẹn. Ee ee, ah, mo like àwọn orin Jamaica. Ah, nígbà tí assimilation go de easy, mo kí ẹ. Ah, tó bá ń gbọ́ àwọn orin yẹn nígbà tẹ́mi náà máa ń drive, orin Jamaica ni máa ń play. Wàá máa dún gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ wàá gbé sound bass sẹ́yìn ní mọ́tò tó máa dún gbẹ̀gẹ̀ ìgbẹ̀gẹ̀ ìgbẹ̀gẹ̀, wàá máa ṣọwọ́ báyìí ẹ nílùú London. Mo kí ìyá mi Tolúlọpẹ́ Òdùmọ̀ṣù. Ẹ pín ètò, ẹ pín ètò, ẹ lọ para lé wa. Ẹ ṣe rí Yorùbá Nation tá à ń sọ tí ló ń pa truth and question sórí tí wọ́n èmi máa ń jó Jamaica music gan. Ẹ Àwọn náà wọn náà wọn náà wọn náà wọn náà àwọn ṣe wà ní Ṣàngó Òde. Ọlọ́run wà látà cousin mi yẹn, àwọn club òyìnbó ló máa ń fẹ́. Èmi rẹ̀ láì club òyìnbó, gbogbo orin wọn ti slow jù fèmí. Tó a máa ń pín sí méjì ni. Màá ní kó kọ́kọ́ jẹ́ ká lọ sí tọ̀dọ̀ tiẹ̀. Èmi mọ̀ pọ̀wọ́ bíi 12, bíi 1 o'clock làwọn ọmọ dẹ̀ǹdẹ̀ ṣẹ̀ máa dé club. Táwọn ọmọ yẹn máa dé, táwọn máa jù dí báyìí, wọ́n náà gbé di ẹ̀hẹ́n oyè yín káwọn gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀hẹ́n. Nígbà tá a ṣe wà ní Ṣàngó Òde, wà á kọ́kọ́ lọ sí club àwọn òyìnbó, gbogbo ẹ̀ máa dull ni. A máa BTC mo kí ẹ, ó ní ẹkùn bẹ́ẹ̀ ni. Mo ti ṣà ní Ṣàngó Òde. Táwọn bá dẹ̀ tán náà club, èmi ò kúrò ńbẹ̀. Wọ́n máa ń lé wa ní go go home. Kí ló dé? Owó mi ò tí expire, jẹ́ agbádùn ayé wa tán. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá kúrò ní club kí tó jáde. Mo kí ẹ ní Miami. On the reality, ṣe tó bá yẹ pé Nàìjíríà tẹ̀ ń ṣiṣẹ́ tó dùn, kò ní pé Nàìjíríà ò dùn ọ́ bọ̀, tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ bí Elédùmarè tí ẹ̀ ń rò pé Elédùmarè ló máa ṣe Nàìjíríà kó ṣiṣẹ́. Ẹlòmíà ní, "In Jesus' name, Jesus will make Nigeria." No, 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 Jesus kọ́ ló máa jẹ́ kí Nàìjíríà kó wọ́. Olórí burúkú mujẹmujẹ làwọn tá à ń bá deal. A máa fọ́gò mọ́ra wa lórí ni. Bẹ́ẹ̀ ni ṣẹ̀rẹ́ àwọn tá à ń bá deal, wọ́n ò ní gbọ́n kankan. Ó dìgbà tá a bá làgò mọ́ra wa lórí, ìgò ní gbọ́dọ̀ ìyìn tó fi ń dẹ́rù bàyín nìyẹn. Kí lè rò pé àwọn ọmọ ọ̀tá fi ń dẹ́rù bàyín? Tó bá ti fọ́gò, tó ti gúnra wọn, olúkálukú máa yá dànù. Àwa ní alágbára láàrin wọn, àwa máa fẹ̀gẹ̀. That kind of society, àwa ti kúrò ní that kind of society yẹn. So àwa ò lè gbé nírú society yẹn mọ́. A lè gbé nírú society yẹn mọ́. A kàn manage ni. Ìyá mi Margaret, àwọn Yorùbá tẹ máa ń kọ, ẹ jẹ́ ń try láti kà wọ́n ní kí wọ́n ṣe kíákíá láti kí wọ́n ṣe kíákíá láti ní lọ ló bá Jagaban ní o. Òkè kọ́ ṣe kíákíá láti lọ bá Jagaban. A máa lọ bá Jagaban. Mo kí bàbá mi Yínká Ògúndélé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹni bá comment, màá rí comment yín. Àwọn tí Instagram, àwọn comment, àwọn comment. Ọmọgbọ́láwọn ọba, ẹ̀gbọ́n mi dáadáa, mo kí ẹ̀yin tẹ́ wà ní Manchester, Coventry, Midland, mo kí yín. Mo kí gbogbo àwọn tó wà ní Scotland lọ́dọ̀ Máyégún lọ́hùn. Àwọn kan ló ń gun bicycle lọ yẹn bá àwọn bicycle tó dẹ́ ọdẹ ọtún gbéra wọn, ó gbéra wọn pọ̀n. Ẹ̀yà ẹ má ṣubú o. So when we talk about Nigeria, ṣe rí Nigeria, right? Even if èyí ti Sheffield, àwọn náà Koiki má máa, àwa náà wà nílé náà. Ibẹ̀ ni uncle pàdé mi kan, ibẹ̀ ló ti ṣe masters ẹ̀. Ó wà Nàìjíríà nísìnyí, he's doing very well. Ó mọ̀wé burúkú burúkú. Ó máa wá ń ṣe holiday ni. Ó sì wà ní December pẹ̀lú ìyàwó ọmọ. Òun wà ní Nàìjíríà. Kò ń ṣe gbogbo èèyàn náà ni ó máa kúrò ní Nàìjíríà láti wá gbé l'abroad. Àwọn kan wà níbẹ̀ tó ń do very well. Sheffield ló ti ṣe tán. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo ní mo kí ọmọdé, mo kí àgbàlagbà. When we talk about the reasons why our relationship with Nigeria has failed, we can bring a pen out and we can start writing so many reasons. Àdẹ̀ní kọ reasons yẹn tán, àní kọ́ tán. And this is what keeps us like, what the heck of a country? A country that is not ready because the foundation of Nigeria is faulty. And everybody knows that when the foundation of something is faulty, you are not likely to get anything out of it. I'm sure you all know that. When ẹ̀gbọ́n kan tí mo sọ mí báyìí, when the foundation of something is faulty, you are not likely to get much out of it. So my question is, should we remain Nigerians? Let me first put that question to all our listeners, regardless of your take on Nigeria. Should we remain as one block called Nigeria? Yes, we remain. No, we are not. JAMB question, if it's in the comment section. Should we remain as one? Should we remain as one? Ọmọgbọ́lá àwọn ẹ̀gbọ́n mi ní, "Well done, brother. What an energetic and determined and dedicated man for this movement of the self-determination." Mo ṣe jí ni breakfast mo jẹ yẹn, ó knock mi, mo lọ sùn. Mo wá sùn 3 hours. Mo wá fẹ́ lọ rí mumsy mi, wọ́n wá ní àwọn náà ní àwọn program kan. Mo wá ní òkè ká kúkú sọ́díjọ́ mi.
Mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ member Lagos State Union, mo kí gbogbo àwọn alásàlátù, mo kí gbogbo àwọn churches tó ń bẹ ní gbogbo UK àti America tó jẹ́ ti Nigerians. Àwọ̀ olólódì ẹnìkankan nu yín. Ìtawà kan sọ ni pé àjọṣepọ̀ àwa àti Nàìjíríà ó ti mẹ́hẹ̀, and it is now time for a review. Ìyá mi Beauty Wealth, wọ́n ní k President Bola Ahmed Tinubu ó pín Nàìjíríà báyìí o, ìyà yìí ti jẹ́ lábẹ́ Fúlàní àlèmájìrì tí o. Okay, mo dáhùn pé mo try àbí àwọn èèyàn sọ pé no, we shouldn't be part of Nigeria. Ọ̀túnba Bóyè, bàbá àgbà, ṣé bá ṣàmàgbá ni bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà. Ìgbà míì tí bá fẹ́ comment báyìí, wọn ẹ ọmọ yìí nígbà tó yàn bá comment ní bàbá àgbà, ìgbà míì máa wà lábẹ́ ètò ẹ̀, mo lè má fi comment, but we have to comment because it helps the program. So Ọ̀túnba Bóyè Máyùngbé, ṣé Máyùngbé ni? Ẹ̀hẹ́, ọ̀rọ̀ àti Máyùngbà ni máa ń sọ, ẹ wá correct me. Wọ́n ní even if the subsoil of foundation is faulty. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pé èmi máa ń like practical. Ọmọ mi, ọmọ Oòduà, ẹ má béèrè pé Kóìkì ó tún lè ṣé kúkú dè tó gbé sẹ́yìn lè lè. No, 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 no. Ní last week, àwọn ọmọ Oòduà ó bẹ̀rẹ̀ sí yọ mí lẹ́nu, "Dad, we want to plant something." Apple ní seed ẹ̀ ló wà níbí báyìí. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bíbáyìí. Iyẹ̀pẹ̀ ni, kò ń ṣe kúkú dé. Ẹ̀ ọ̀dọ́ ọmọ babaláwo ni mí bọ̀, àìtí dé stage máa jó oyè, máa jó kan nínú ilé ẹ̀, àìtí dé stage yẹn. Kí nìyẹn kan sọ bẹ́ẹ̀? Wọ́n ní bàbá mi Waris Jinadu, wọ́n ní any entity, association, organization, company with Nigeria can icon, NAMAS, NAFSAD, keep Yoruba identity, keep Yoruba nationalism, self-determination beyond, support Young CAN àti Yoruba Muslim Association. Àwọn oníkankan ṣe pẹ̀lú Young, pẹ̀lú CAN o, sí tó kàn mí pẹ̀lú CAN, because they are not representing us. Ee, bàbá mi Ọlárẹ̀wájú Arúgbó. Now we talked about the foundation of Nigeria. So this is Nigeria, okay? I love practical too much, even though I was not a science student. Art class ni mo wà nígbà tí mo wà ní SS1 títí dé SS3. Àdúpẹ́ fọlọ́ ní Abẹ́òkúta Grammar School. Mo ṣetán ní 1995. Kó lè máa wò sínú ayé mi in terms of education. Ìyẹn màmá mi. But òun wá rí future kan pé, ah, ọmọ Nàìjíríà yìí ó ti ń dẹ̀gbẹ́ wọ o. Mo ní mọ́ sí ẹjẹ́ àdá padà. Ah, mo rántí gbà tí mo ṣe tán 95, mo fẹ́ lọ gba JAMB. Mo sì ní kí ló fi ń ṣe? Mo ní mo fẹ́ wọ Unilag ni. Má waste our time ààrẹ, fún mi ní more time. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation, lóòótọ́ ó ń dàbí nǹkan ń pẹ́, but foundation Nàìjíríà òun la fẹ́, a fẹ́ yọ kúrò, ká wá dá padà sílẹ̀ Yorùbá tó wà tẹ́lẹ̀, and it's gonna take a bit of time, it's gonna take a bit of conversation. Safety domi, mo ń ka comment. Wọ́n ní Paris TV, mo kí yín. Ẹ̀gbọ́n mi Yẹmí Fatókíní, wọ́n ní láíláí àtúníwànú Nàìjíríà mọ́. Wọ́n ní no, we shouldn't be one. They have made efforts to force us together. Àwọn UK wọ́n fi wá sínú, ah, mo like ọ̀rọ̀ yẹn. Ẹni tó bá wà nínú toxic relationship, ọmọ, má jẹ́ kó pa ẹsẹ̀ orí ẹ o, tètè ya walk away. Ẹ lè wá lọ máa settle ẹ̀ bò, má gbé nínú ilé yẹn, torí pé tó bá wà nínú toxic relationship, ìkànnù yín máa para wọn sínú ilé o. Mo kí bàbá mi Waris Jinadu, èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì. Ee, mo kí bàbá wa Táíwò Sàlàkọ́ ẹ, mo kí sister mi náà, ẹ Ṣọlá Sàlàkọ́. Wọ́n wà lára àwọn tí wọ́n engineer ọ̀rọ̀ UNPO jáde. Now, seed tó wà ń bíbà bí èkìdí máa wá wù wọ́n kìtì yẹ mi, because àwọn ọmọ ọdún àwa láwọn pọ̀, àṣà ní ká ṣáà máa gbìn kankan sẹ́yìn bíbà. Apple ló wà ń bẹ̀. Mo fẹ́ béèrè lọ gbogbo ọmọ Yorùbá, Lagos for show, Èkó, àwọn ọmọ Èkó. Ìyá kan fẹ́ bú ṣégè sí gbogbo wa lára wọn náà, wọn lọmọ Èkó àti àtẹ̀lé oní tí wọ́n bú ṣégè sí mi lára. Audio yẹn mo tọ́jú ẹ̀ pamọ́. Ṣégè ni mo ń sọ. Àwọn Lady K, Lady K dáyà yẹn ló ń padà kò sọ ọmọ Lady K náà, very good woman nígbà tá a bẹ̀rẹ̀ movement. But gbogbo yẹn, sometimes irú àwọn ọkùnrin àwa kọ́ àṣẹ pé wẹ́ àtẹ̀lé dúpẹ́, kò bá ìjọbìnrin ni 419 ni, olè ni, kò gbé adélé kankan wá, kò sádélé kankan tó ń bọ̀. Irọ́ ló ń pa fún yín. Fact ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin tẹ́ ṣì ń dáwó síbẹ̀, ẹ̀ ń dáwó sàárà ni, but ibẹ̀ kọ́ ni mò ń lọ. Tí bá gbin apple sínú kéè, ǹjẹ́ mo lè yọ ọ̀gẹ̀dẹ̀ nínú ẹ̀? Ẹ kò bá mi down nínú comment section. Practical là ń ṣe nísìn. Ǹjẹ́ ní foundation ni n tí mo kó sí bíbá ẹ̀, Tí bá gbé apple sínú bíbá, which is apple ló wà nù ẹ̀, ǹjẹ́ mo lè yọ ọ̀gẹ̀dẹ̀ níbẹ̀ lọ́jọ́ iwájú tí mo dẹ̀ gbìn ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀? Ee, yóò ló wù mí. Ee, brother mi àtàtà, àwa ti Jẹ̀bú Òde, àwa ti gbowó ṣà ṣe ti múra sílẹ̀. Mo ń gbọ́ táwọn Ìjẹ̀bú parapọ̀ ní taba Ìjẹ̀bú náà náwó ẹ ọkàn máa ní aláhùn díẹ̀ ni, but àmọ́ owó náwó ni wà. Ẹ lọ béèrè ìtàn, àwa la fún British ní wàhálà tó pọ̀ jù. Àwa tó ń pè lọ́mọ Ìjẹ̀bú, àwa la fún wọn ní wàhálà. Wàhálà tí mo bá wọn fà yìí nínú ìlú yìí, kò sí nǹkan tó máa fèmí ṣe. A máa ṣe road map tá a máa fi dissolve Nàìjíríà ni. If not, a máa fọmọ́ gbogbo ẹgbẹ́ ọ̀bọ̀ lórí. Mo kẹ́ ti Ìjẹ̀bú Òde. Stone Cold ó ní, "You are especially invited to my mom's burial." Fún wa, ah, ó ti súnmọ́ gbà tá a fẹ́ ṣe tìgbò. Nígbà ó nìyẹn? Ní oṣù wo nìyẹn? Ẹ máa mọ́ mi wá. Ẹ àwọn alágbára ajá tí mo ń sọ yẹn náà nílé níbọ̀ mi ni ó nírú ajá yẹn. Àwọn ajá yẹn bad gan, but ó ti gbé kinní sí lẹ́nu. Wọ́n ti sọ fún wọn nísìnyí pọ́gbọ́. Where you going? Where you taking the dog for the walk? Somebody shit on the stairs. Really? Wow. This side. Cheese. All right, all right. Take care. Ẹ bá rí àwọn ajá yẹn, irú ẹ̀ lòun náà ní, so a máa ń wà very careful, but ó máa ń fi kinní sẹ́nu tọ̀dọ̀ tiẹ̀ tó bá fẹ́ mú jáde according to the new rules. Tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa penalize ẹ̀. Ẹni tó bá wá fẹ́ support wa pé Kóìkì, eléyìí tó tẹ̀ ń ṣe wàhálà pọ̀, jẹ́ ń san owó pepper soup fún ẹ. Ẹ mo lè gbọ́ owó pepper soup. Ẹ pepper soup is be £30. So account details mi wọ́n ti ń fi síta. Ẹ fẹ́yìn tẹ́ wà ní UK, à nílé lò ní náírà o. Tó tẹ́ bá fi sí náírà, àwọn ọmọ mi ló máa gbà ní Nàìjíríà. So Yorùbá ló wù mí. Ẹ àwa ní ọ̀gá Ìjẹ̀bú Òde, bọ́bẹ̀ kọ́ là ń lọ, ọmọ Yorùbá ní gbogbo wa. Ṣe rí foundation Nàìjíríà, foundation lélẹ̀. Ṣe wá rí tí òyìnbó ṣe ni pé ìkà ni wọ́n. Tá a bá ń wá ẹni tó jẹ́ ìkà lágbàáyé, àwọn lòyìnbó. Báńkì Ọlámi ẹ, wọ́n ní happy weekend Koiki, respect. Èmi náà jọwọ́ sókè. Bàbá mi Agboola, wọ́n ní kò wà possible o, Koiki, má máa sọ yẹn o. Ó ní inú ke tó fi wọ̀n wáyìí tó dẹ̀ sọ pé kò ń ṣe kúkú dè, o dẹ̀ jó nǹkan kan nínú ilé ẹ. Ó sọ pé o gbin apple, o wá ní o fẹ́ yọ ọ̀gẹ̀dẹ̀. Ọ̀nà wo ló fẹ́ gbà yọ ọ̀gẹ̀dẹ̀ níbẹ̀? Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ṣé ráwa ta ṣe ń fi pé Nàìjíríà ó máa tẹ̀síwájú, ó máa wù, ó máa mú èso tó dáa wá? Nàìjíríà ò lè mú èso kankan wá ju toxic relationship tí a ti wà nínú ẹ̀. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí wá bá ṣe fẹ́ ṣe rí. Ibì kan wà, a máa gé umbilical cord yẹn, a máa gé by force. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ibòmí dẹ̀ wà, a máa rọra ṣe débi pé a wà a little bit painful, a dùnyàn lẹ́gbẹ̀ẹ́ báyìí, wàá tún dìde. Mo kí bàbá ìyá mi Adédèjì Adébísí, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ bá máa comment ká lè mọ̀ pé a wà lórí ètò. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé káàbọ̀. Mo kí ẹ̀gbọ́n mi Ọ̀dẹ́yẹmí. Wọ́n ní, "I mean, it is impossible. When you sow what you sow." Àwọn olóyìnbó ní what you sow, it is what you are going to reap. Àwa fẹ́ reap nǹkan lára Nàìjíríà, Nàìjíríà ò dẹ̀ fẹ́ jẹ́ ká reap nǹkan kan lára ẹ̀. Toxic relationship la wà pẹ̀lú gbogbo àwa àti Ìgbò àtàwùsá àti gbogbo ẹ̀yà tó kù. It is time now we discuss the roadmap to Nigeria and go away from it. Prince Prince, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Nurudeen, mo kí yín sà. Mr Ọládélé Ọlámilékan, wọ́n ní, "Mr Koiki, mo kí yín sà, mo wà lẹ́yìn yín digbádígbá." Bẹ́ẹ̀ ni àwọn kan ní ẹ ẹ ẹ àwọn ọmọ Yorùbá máa fi gbowó sílẹ̀ ọ̀ bí daddy wa dà. Ọlámìnípẹ̀kun, gbogbo Ifọ̀, mo kí ẹ. Ifọ̀ 1, Ifọ̀ 2, Ifọ̀ 3, mo kí gbogbo yín níbẹ̀. Bàbá mi Bòbóyè, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àníṣe Nàìjíríà, ṣe rí foundation Nàìjíríà, ó ti ní gẹ̀dẹ̀ lágbẹ̀ẹ́. Ẹ mọ kinní kan tó máa ń yọ síyàn lọ́rùn báyìí, mo mọ tó máa ń pè ní Yorùbá, ó máa ń wù síyàn lọ́rùn báyìí, wọ́n máa ń gé nígbà míì. Àwọn Haúsá máa ń báyàn gé, kò ṣe mí rí o. Ẹ̀hẹ́n. Tó bá mú ẹ lọ́rùn, ó gbọ́dọ̀ tètè lọ treat ẹ̀. Mo kí bàbá mi Saheed. Ìjà tágbé dání kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Kódà mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe, ìwọ ní láti ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Èyí tó mọ̀ nípa ẹ̀, oníṣẹ̀lẹ̀ wọ white tẹwọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá. Tó bá dẹ̀ jẹ́ pa lásàlùtù ni àsàlámù àlékún orílẹ̀ mo kí. Tó bá dẹ̀ pa wá ní àbọ̀rú àbọ̀yé o. Ẹ̀ ṣé wàá rínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, àwọn oní 419 wà níbẹ̀. But ọ̀rọ̀ tá à ń fà lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ pé toxic relationship la wà, àwa àti Nàìjíríà, ìlú òfò ni. Kò ń ṣẹlẹ̀ Yorùbá ní ìlú òfò. Sórí òyìnbó nígbà tó ń bá wa gbé ní in the 18th century, wọ́n wá rí pé ọmọ ilẹ̀ Yorùbá ló dùn báyìí, kàkà kọ́ wá fi wá sílẹ̀, Kólúkálukú máa ṣe tiẹ̀. Wọ́n wá rí i pé, ah, àwọn ará bíi tí ń wake up o, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń béèrè fẹ́tọ̀ wọn o. Mr Peter Ọládélé, àwọn owó security wa nìyẹn nílùú òyìnbó. Mo kí yín dáadáa, Mr Peter, ẹ̀gbọ́n mi dáadáa. Wọ́n dẹ̀ ti promise mi ní nǹkan kan, but owó pepper soup mo fẹ́ gbà lálẹ́. Tí bá máa fi wọlé, mo fẹ́ lọ mu pepper soup. So ẹ bá fowó sí account, ká gbọ́ owó pepper soup. Ẹ comment dáadáa ká lè rí comment yín. Bàbá mi Saheed Abubakar, wọ́n ní, "The last man standing, I always enjoy you." Ẹ ṣé bóyìnbó ṣe máa mu sìgá? Ṣe gan ni mo like ògì. Tí wọ́n bá mú ògì wá, máa tọ̀ dáadáa. Àwọn ògì aláta ṣúẹ́ṣúẹ́ dẹ̀ wà. Ìjẹ̀bú Òde mo ti miss ẹ̀, mo lè pa gírí wálé torí ẹsẹ̀ máa gbérù èmi. Ẹ̀hẹ́n. So wọ́n ní Kóìkì má wálé o, èmi gan ní wálé torí Ifá ọ̀tí ni kí n wálé, àwọn Christian ní kí n má wálé. Kóìkì má lọ́lé o, ìwọ táwọn wò yìí má lọ́lé o. Bó ṣe lọ náà nìyẹn tó dágbére fún gbogbo wa ní 2021. Ẹ má worry. Bàbá mi ọmọ ṣe bí mo kí yín. Àná mi ni mo ní sí àgbẹ̀yìn lórí Yorùbá Nation. Èmi ni last man standing. Àní foundation burúkú ní Nàìjíríà, inú ẹ̀ la wà báyìí nísìn. Àwa fẹ́ yọra wa kúrò. Àwọn kan wá ní Kóìkì náà fi wá sílẹ̀ o, fi mí sílẹ̀. Mo ní àní Nàìjíríà ò gbádùn. Ó ní náà ó máa wu èso tó da. Mo ní lápá bó ló fẹ́ wù sí. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí i. Ṣẹ́rí, when we talk about the foundation, hey, bàbá mi wàrí Zinadu ni wọ́n ní the GMO apple banana crossbreeding weird fruit. Tó bá kó apple àti banana, tí tó bá máa jáde báyìí, èso burúkú ni. Ó lè dùn lẹ́gbẹ̀ẹ́, kòkòrò lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti fi Nàìjíríà ṣe so many practical. Láàrẹ̀ ni wọ́n yọ kidney àwọn oní kidney, láàrẹ̀ ni wọ́n gbépo wa, láàrẹ̀ ni Mali. Hey, kò ń ṣe àwọn ti Malian, àwọn ti oyin bọ̀bọ̀ tí wọ́n ló pa Mohbad ìmọ̀lẹ̀. Orin kan mo gbọ́ lánàá, kò kan ayé, what I do with my money, what I do with my rẹpẹtẹ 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 rẹpẹtẹ, kò kan ayé, what I do with my money. Ìlú òfò, ó mú economy wọ́n bàjẹ́. Òyìnbó wa mọ̀ pé nígbà táwọn bá wa gbé, àwọn kan wà, special breed ni wọ́n, àwọn ló ń pè lọ́mọ Yorùbá. Ìwọ ló rí rẹ pé breed tó dá ní ẹ̀. Àwa la ṣe wá ń rí, àṣẹ wá ń rí pé ọmọ Yorùbá ló ń ṣe dáadáa níta ẹ̀, ọmọ Ìgbò náà ń ṣe dáadáa níta ẹ̀. Gbogbo ẹ̀ wá ń ṣe kí ni, ó wá ń lọ fẹ̀rẹ̀ fìgì. Àwa ń béèrè lọ́wọ́ ara wa. Mo kí Princess Àbẹ̀kẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ wà lẹ́nu gbogbo ọmọ Yorùbá ni. Bọ̀ torí pé àwọn ọmọ Yorùbá kan, àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, kò ń ṣe pé wọ́n ń jẹ lára gọ́ọ̀mẹ̀ntì o, but ṣe rí inú toxic relationship yẹn, oríṣiríṣi wèrè ló máa ń wà nínú ẹ̀. Àwọn kan nísìn, owó tó ń pa ní dọ́là, wọ́n fẹ́ wá fi oppress nílé. Àwọn kan, owó tó ń jí lára gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ò fẹ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì dá. Gbogbo ẹ̀ wá rí gbàjà gbàjà nínú toxic relationship yẹn. Inú ẹ̀ náà la tó wá kó 1999 sí for 63 years. Àròjú lọ síwájú, àlọ sẹ́yìn. Bàbá Èkìtì á ní àwa dá dúró bí omi kíni. Ẹ bá kọ sínú comment section. Gani Olóyèdè, ìwọ́sẹ̀ dé ni, ó ti pẹ́ dé class, mo ò tètè rí ẹ. Bàbá mi Ọládélé ní Yorùbá Nation ní kíákíá, but a máa làgò mọ́ra wa lórí pẹ̀lú àwọn olóṣèlú ni. Mo ní gbogbo tó ń dùn mọ́ yín nínú yẹn, màá bá yín destroy ẹ̀. Ẹ̀ ní ráyè gbádùn ẹ̀ mọ́, nítorí pé ìgbádùn ti yín ó ń ní àwa lára. Ó kù díẹ̀, ó kù díẹ̀ ni. Ẹ̀ pọ̀ tó wá pẹ̀lú gbogbo military yín tẹ́ ń kó káàkiri àti bọ́n, ẹ̀ pọ̀ tó wá. Bọ̀ ká tó dé stage yẹn, akọ́kọ́ omi adágún. Ó dà pé nǹkan Yorùbá yẹn ò dáa. Ó ní omi adágún, omi adágún ló ń pè. Clip TV sọ pé Yorùbá Nation is the goal. Àwọn kan nínú Kóìkì, àwa ti South Africa play, Nigeria play away South Africa. Ṣé wọ́n rí goal yẹn ni? Kí ni kàn mí pẹ̀lú gbogbo yẹn? A country that has devoured us. Prince ní bíi omi adágún. Bẹ́ẹ̀ ni, u ló wà níbẹ̀, èèyàn kọ́kọ́ ei síbẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ Yorùbá Nation, it is all about process, but àwọn kan ní process yẹn, Kóìkì tí ń fà ó, ti ń slow jù. Èèyàn kan ló fẹ́ wọlé yẹn. Ìyá àgbàlagbà, wọ́n ti bá ṣí kinní yẹn, kinní mọ́tò. Àwọn ìyá yẹn tó yẹ kó ti padà sí Áfíríkà, wọ́n á ti kinní yẹn wọlé lọ. Wọ́n dẹ̀ bí dírẹ́bà yẹn dá, ó gbọ́dọ̀ ní sùúrù kí ìyá yẹn wọlé, kó jókòó, kó tó move. Kọ́lọ̀ fún àwọn ìyá wa lálàáfíà. Arthritis ni mo ti ṣó ẹsẹ̀ mi lẹ́ẹ̀kan. Ṣòrí èmi náà tí mo wà níta ẹ̀ ṣó rí báyìí ẹ̀ mo ń ṣeré. Sórí arthritis òun ṣe tí wọ́n fi ń ṣeré. Sórí bá ṣe múra bí bàbá Sùwé nìyẹn ẹ̀ támáwé ẹ̀ ló ń pè. Ìyá mi Ọlájíre Kókà. So intern try láti sọ ni pé, how do we look into a foundation that is faulty? Ẹ bá mi fi sínú comment section.
Bàbá mi ọmọ ṣe bíbẹ̀ ni wọ́n ní omi adágún. Clippy TV ní Sunday Igboho has been vindicated. I took my time. Ah, wọ́n ti delete ẹ̀, jẹ́ kí n taka délẹ̀ ẹ̀bí wọ́n fẹ́ rephrase ẹ̀. Sherry, we are not having problem in the northern part of Nigeria. We are not having problem in the southeast, but we are having problem on our own territorial ground tó ń pè ní ilẹ̀ Yorùbá. Àwa la ní, kò belong sí Nàìjíríà. Nàìjíríà wọ́n kọ̀ poríkọ lé lórí ni. That is what we are trying to reverse. Àwa la nílẹ̀, kò sí nǹkan kan tó ràn pẹ̀lú ilẹ̀ tiwa. Ìyẹn la ṣe ń sọ pé ilẹ̀ ọlọ́ràá l'Elédùmarè fún wa. Ṣe wá rí àwọn kan ní Kóìkì, forget about resources, human talent tí ó wà lórí wa báyìí, òun ló dájú. But some of the Yorubas, ẹ ìyá mi Kíkẹ́ lọ́mọ Adéyẹmí, mo fi tẹlẹ́dùmarè kíyín wọn náà kó ètò. Most of the people that should now be the front burner to start talking about the reasons why the relationship between us and Nigeria is working, wọ́n ti gbẹnu dákẹ́ wọ̀ sọ̀rọ̀. Number one, have the Afẹ́nifẹ́res. Kí ni iṣẹ́ Afẹ́nifẹ́re right now? Right now, kí ló yẹ kí Afẹ́nifẹ́re máa ṣe? They should be talking about the pull out of Nigeria. Agreed, Afẹ́nifẹ́re support Tinubu, àwọn fraction kan support Tinubu. But right now, as Tinubu ti débẹ̀ nísìn, what is the role of Afẹ́nifẹ́re? Ṣèbá rí tọ́ka Yorùbá national anthem nígbà tí Tinubu lọ sí bíi Èkìtì. Why is it taking Afẹ́nifẹ́re of the second fraction to call Tinubu and say, "Look, the president, look, Tinubu doesn't need 3 years to dissolve Nigeria. He doesn't need the second term"? Àwọn kan ní, I've had people come and say, "Koiki, let us, ẹ jẹ́ ká lọ." Ẹ wo ló lọ ń bẹ̀? Ah, bọ́ǹbò kla ọlọ́pàá ni tó bá ń lọ báyìí, tó bá ń lọ báyìí, ẹ wọ́n lọ save life nìyẹn, bí àwọn kan ti ń gúnra wọn nínú. Catered. I took my time to visit his house gate last week here in Ibadan. The man spoke well. We didn't understand him. May God bless him. Many people did not understand Olóyè Igboho. They thought that Igboho àbójú kan ló ń fẹ́ máa fún yìí. Kò ní jẹ́ àfi parí program yìí nìyẹn o. Mr. Matthew Orími Orímọ, ẹ má bínú sáà pé mo ti máa sáka orúkọ yẹn. Ẹ jẹ́ n sáré kan tí Ọ̀túnba Bóyè sọ. Wọ́n ní Nigeria is now eating the toxic product now, which is poisonous and is killing the citizens in the contraction country called Nigeria. Yoruba nation is the way out of the nonsense. Bàbá mi Bóyè, good evening and welcome. Keep the comment coming. Mo ń rọ́jú láti fi ka gbogbo ẹ̀. Prince Festus wọ́n ní we must achieve our nation. Bàbá mi Ọládélé wọ́n ní Yorùbá nation wá dú Yorùbá Nàìjíríà wá dá dúró sí ojú kan. Nàìjíríà dúró sójú kan, kò move síwájú. Mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí bàbá wa Saheed, wọ́n ní I like the way the kidnapping ọba ẹ má ẹ̀ka like ẹ. When we say that Nigeria is faulty, òjò fẹ́ máa rọ̀ sá, máa end program yìí, kò jẹ́ ká lè fi push ẹ̀ sí numbers hours la fi push ẹ̀ sí, but it's okay, ká lè jẹ́ kí fóònù wa bàjẹ́. Ẹ̀gbọ́n mi Abiodun George, mo kí yín. So just to bring it and wind it down, Nigeria is not working. Some say it will work, but it will take time and process to make it to work. Mo kí ẹ Olùṣọ́gà Ẹniọlá Matthew, èèyàn ti Koiki Media ẹ nígbà kan bọ̀, nísìnyí náà ti padà pé Koiki má fi mí sílẹ̀ ẹ, ó tún lọ sọ́dọ̀ yìí dára, ó tún lọ dárúkọ mi níbẹ̀, bọ̀ èèyàn mi náà ni ẹ. So let's look at it this way. We have lived together in this toxic relationship for 63 years. Look, when I was in Nigeria, I didn't see anything bad in Nigeria than wọ́n múná lọ, àtàn candle, àtàn ẹ̀hẹ́, àtàn coil, a lọ ra kerosene kọ grandma mi, kerosene la máa fi ń dáná. But what we are now saying is that should we continue with this toxic relationship or should we pull it back? Some say, "Koiki, you all have tried. Let's give Bola Tinubu the opportunity to process and see what he can do." Wọ́n á wò pé okay, ṣé kí n believe àwọn tó ń pè mí lẹ́yìn yìí? Mo ní náà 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 náà. Tinubu has not even laid the foundation for the dissolution of Nigeria. I'm being honest now. Ẹ wọ́n fẹ́ gbé CBN wá, wọ́n fẹ́ gbé FAAN wá, gbogbo yẹn ti wà in the process kí Tinubu tó dé. And you can go back and look at the record.
When you want to dissolve a country, to start with, what President Bola Ahmed Tinubu kákọ̀pọ̀nlé ẹ̀ president n tó ń fẹ́ gangan náà nìyẹn. Kóìkì wọ ọmọ ló wà London ló ń pè mí ní Bọ́lá Tinubu. Èmi Jagaban, mo ń ṣe Bọ́lá Tinubu tàná mọ̀, mo ti di president GCFR tẹ́ pọ́n mi lédi ẹ̀. He should be talking about èèyàn kan ní stop giving him chance o, that man is a Clip TV. Ẹ̀ ń bínú gan nírọ̀lẹ́ yìí, kí ló dé? Ẹ pín tó yọ ẹ̀yin ara lé ẹ. Bàbá mi Kẹ́hìndé Òsínì, òun máa ń comment, ó máa ń comment burúkú burúkú, inú máa ń bí ní gbogbo ìgbà, gbogbo show ló máa ń lọ tiẹ̀ ẹ. Òun àwọn freedom fighter orí comment nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Ṣe rí that constitution tí Tinubu náà gbẹ́sẹ̀ lé tó fẹ́ fi operate pẹ̀lú Nàìjíríà, that is one of the most fraudulent constitution in the history of the world. Èmi kọ́ ni mo sọ, èmi ò ṣe legal, èmi ò ṣe lawyer. Senior Advocate of Nigeria Ọlánìpẹ̀kun ló ṣàlàyé bẹ́ẹ̀ fáwa pé Kóìkì, ẹ pariwo síta dáadáa sórí constitution yẹn, Tinubu ò lè fi ṣe 10 débi kó fẹ́ fi ṣe ẹyọ kan. The question is, how is President Bola Ahmed Tinubu, the GCFR, what is he going to do? So, okay, he wants to make our life better, stabilize the economy, insecurity, welfare, education. Okay, we need all that. What happened after that? Mr. Edu, wọ́n ní ẹ mo máa pa SL Edu, bàbá yẹn lówó burúkú bí yẹpẹ̀, bàbá yẹn ṣaláìsí nísìn. A máa parí program because òjò yẹn ti ń fún díẹ̀ díẹ̀. Wọ́n ní Tinubu can't divide Nigeria. Mr. Joseph Shondeni, Nigeria can never work because of those Fulani, because of corruption. All our leaders are Fulani. Fulani is getting our money. Okay, a máa láti end program, òjò yẹn tí ó ti ń pọ̀ dáadáa ju bí ṣe rò lọ, so ẹ má bínú, a máa tún padà wá ní alẹ́. Ẹ má ẹ̀ka stress ẹ̀, òjò tí ń rọ̀, so mo gbọ́dọ̀ pa program yẹn. I hope you've enjoyed the brief of 56 minutes. Ẹ tó bá tún di alẹ́, tá bá tún lálàáfíà, ẹ tó bá pọ̀ dáadáa lára ẹ, àtúpadà wá. Ṣé ká ṣe bẹ́ẹ̀? Koiki Media, bringing the world closer to your doorstep. Nigeria is dead. If you are still one of those that believe in Nigeria, I understand that Koiki, Nigeria ló kàn ní ká pín báyìí. Ìlú tí mo dàgbà sí, no, I understand. Ibẹ̀ lèmi náà dàgbà sí, ibẹ̀ ló bí mi sí. UK kọ́ ló bí mi sí. I'm not a British citizen. A ṣẹ̀ wá fẹ́ jàgbá ni, a ṣẹ̀ fẹ́ wá gba ìwé ìlú yìí ni, kò yẹ. So Nàìjíríà làwọn náà gbé tá dàgbà sí. But one thing about it is that it has debarred us as Yoruba people from progressing to the destination tí Elédùmarè fún wa. It is holding us back. It is something that we should not even be talking about in terms of trying to fix the enclave that the British, the wicked British Empire, put us together. Gbogbo tó ń jọ ẹ̀yin olóṣèlú lójú, we will destroy it. Gbogbo wa ò ní jọ gbádùn ẹ̀. Whatever it is fẹ́yìn, mo filẹ̀ fún yín bẹ́ẹ̀. I am Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Ẹ jẹ́ n gbìyànjú bí àwọn lè kántẹ̀mù wa tí mo ní play lórí phone. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́ ire àtohun tó dára. Ọmọ Odùduwà, ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ pàtẹ́wọ́ fún mi náà. Ìwọ ṣé ìwọ náà lè kọ́ Citizen ay? Mo rí ló gbọ́ ẹ onírùngbọ̀n yóò kẹ́ bàbá àgbàlagbà. Ẹ kí lọ wo ẹ. Mo ti tún tún fídíò Vladimir Putin àti Carlson Tucker. Ẹ jẹ́ lọ tún fídíò yẹn wò dáadáa. Ẹ mo tún ti bẹ̀rẹ̀ again, mo fẹ́ lọ gbádùn ẹ̀. Tó bá dalẹ̀, tá a bá tún láyè, ká tún jọ pàdé. But lẹ́ni, àwọn Yorùbá Nation wọn náà máa launch youth website. Ẹ bá wọn darapọ̀ sí i. Èmi ni last man standing. Gbogbo tó jọ yín lójú ẹ̀yẹn lóṣèlú yẹn, á destroy ẹ̀. Kò sẹ́ni kankan tó máa gbádùn ẹ̀. Ara máa ní gbogbo wa ká tó débi tá à ń lọ. Ẹ gbà bẹ́ẹ̀ o, torí pé tension ti wà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọláyẹmí Kóìkì ni mò ń jẹ́, spokesman Ìgbòho Òòṣà.
Spokesman Baba Akintoye Ìgbòho, spokesman Baba Professor Akintoye, the world media, gbogbo alájọ wà lórí ọwọ́ kan náà. Yorùbá Nation for life. Bye for now.